Purposely don't want to come out, yeah? Because it's not because, number one, I don't have anything to say. And I don't want to be coming out to lie to you people, because I'm sorry to say many of these speakers, social, on Facebook, TikTok, and Instagram, they mislead a lot of people. Wọ́n máa mislead èèyàn gan. A lot of them lie a lot. They lie for a living. They lie to create a content. But fortunately, mo máa sọ kíní kan, this is not an insult now. It is, we have, bá ṣe náwọn tó ní làákàyè, bẹ́ẹ̀ náà la láwọn illiterate lórí social media. Am I communicating? But illiteracy doesn't mean pé ká má wà well informed. Am I communicating? Sometimes tí bá fẹ́ ṣe show, ẹ rí pé gbà mí tí bá ń ṣe show, mo máa pe àwọn tó mọ̀ jù mí lọ, mo máa pè wọ́n wọlé, kán wá enlighten wa, because nobody is an island. Am I communicating? Nobody is an island. Àìní èèyàn tó máa tún mọ̀ jù wá lọ. Ẹ pé any chat tí máa ń ṣe, instead of me to mislead you or lie to you people, I rather call people that knows more than me. Ṣé ń gbọ́ mi? So that kí n má mislead yín. Now, that is not the bone of contention. The bone of contention is, if I'm not coming out, number one, I don't have anything to say. Number two, mental health wa ó ṣe pàtàkì gan. Many people, ọ̀rọ̀ Mohbad ti affect mental health wọn. Ṣé mọ reason? Because they go from platform to platform to listen to lies, to listen to what is not even, nǹkan tí ò ní meaning. Ẹ wá gbé sáyà yín, ẹ ní lè sùn, wọ́n máa send message sí mi. Mo ti block èèyàn púpọ̀ gan. Because mi ṣe wà yìí, mo ò ní ṣe justice tán kí mental health mi kó wá lọ wà affected. Bàbá Mohbad máa wà nílé, ọmọ máa gbádùn ní after justice. Àdòbò. Ìyá Mohbad náà àdókó. Àwọn family Mohbad tó wà nílé, wọ́n ti ń jayé wọn, kí ni tiwa? Please, slow and steady. Your mental health is very, very important. When you see me, when I tell people I don't watch videos, kò ṣe tìgbéraga. I just don't want to watch it because a máa ń fi emotion sáwọn nǹkan tá à ń wò yìí, ó dẹ̀ máa affect wa. Ìtọ́ ẹ̀ mo ṣe máa sọ fún gbogbo yín pé kẹ́ filter nǹkan tẹ́ máa máa wò. Àbí kò yé yín? Filter whatever you listen to, filter whatever you watch. Ẹ rí pé many people will send me videos. Go and ask people. I don't even mean say click lórí ẹ̀. Èyí tí bá fẹ́ fún audience, máa ní, can you narrate what happened there? I don't want to watch. Because my mental health, I have my family, I have my own things I'm dealing with. Ipe mo tún wá gbé tí Mohbad mọ́. Kí n tún wá lọ máa wo ibi tó ti ń parọ́. Ah, no, I don't. So please, I beg you, kò ṣe pé kò mí kí n jáde, but come out to do what? To lie to you. Àbí ká máa padà sẹ́yìn, ká máa padà sẹ́yìn. No. Tó bá parọ́ kan, tá bá rí pé irọ́ ni, á padà wá, á wá ṣàlàyé pé irọ́ ló pa. Am I communicating? So kò ń ṣe tí àìkàyín kún ni mo ṣe jáde. I just don't have anything to talk about. And oúnjẹ ni mo ń sè láti jọ, because when I'm bored, when I'm not working, I cook. Mo ti sọ oúnjẹ oríṣi méjì lẹ́yìn sí, mo ti ṣe ọ̀gbọ̀nọ̀ àsèpọ̀, mo ti sọ ọbẹ̀ ẹja, ọbẹ̀ ẹja mọ́yò. Àbí kò yé yín? Ẹ̀fọ́ ni máa sè lọ́la. Ẹran àtẹja tí mo ní ìyá tẹ̀gà gbé wá yẹn, ẹ̀fọ́ ni máa fi sè lọ́la. Mo ti ra àwọn stand mi. Bí a tá a bá sọ̀rọ̀ justice, màá máa wá síta ń gbà mí, àwa máa ṣe cooking skills, cooking skills tí mo ní kẹ́ lọ register fún. Bó ti jẹ́ pé scotch egg tí mo ṣe ò gbádùn. Yeah. So that is that, you know. So, ẹ mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. My reason for coming out today, I'm always telling you, many people, they read to attack. They read to attack, they read to insult. Many of us on social media, we don't read to understand. It's not because we are illiterate. Many of us are well read, but just because they want to attack that person. Am I communicating? And anything I say on my platform, ṣé ń gbọ́ mi? Tẹ́ ẹ bá tiẹ̀ kà mí kún, mi ní anybody kà mí kún, but at least in this justice for Mohbad, wọ́n ní yóò kí ń yínra yàn. But mo rò bí mo ti wá parọ́ kan fún yín, tí n bá parọ́ fún yín gbà bí mo ṣe mistake, I will always come out and tell you, ah, kò rí bẹ́ẹ̀ o. Ṣé gbogbo yín mọ̀ mí fẹ́ yọkan yẹn? Màá padà wá sọ fún yín. Ìgbà tí Spending tí mo kọ́kọ́ bọ́ta, tí mo dẹ̀ ṣe findings mi, I came back out and talked to you about it. Am I communicating? Now, that is not the bone of contention. Now, the bone of contention today is that I put up an update this afternoon. Àdàbà ń pèdè, ó ṣe bẹ́ẹ̀ ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́ sí tirin ló ń tirin. It's not that I didn't see all that has been happening on social media. But if I should come out and talk, I'm always telling you, the fact that I don't like somebody doesn't mean he's my enemy. Let's get that straight this afternoon. The fact that I'm condemning somebody or mo ń sọ nǹkan tẹ́ni yẹn ń ṣe tí ò dá doesn't mean the person is my enemy.
I'm just saying it for people to know that you don't deceive people, because majority of these people, they believe in what we say. So when you now come out, come and say pity party, come out just because of your own selfish interest. That's why I'm always coming out to talk. So the fact that pé mo sọ̀rọ̀ nípa èèyàn sọ pé mo hate ẹ̀, and God bear me witness. This is just me. I'm an Ilaje lady. I say it as it is without mincing words. Am I communicating? Now that is not the bone of contention again. Let's go very deep, profusely into the message of today. I put a message out there. Now, mi fẹ́ jẹ́ kí gbogbo yín máa get me wrong. Ṣẹ́rí, wọ́n ní kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Am I communicating? Honestly, àtọdún kan, I'm always telling you people tí mo dẹ̀ yìí máa wá sọ story fún yín. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ behind the camera tílẹ̀ ti fi mu. Tí mo bọ́ta wá sọ fún yín. Kò ṣe pé mo lè wá sọ fún yín, but mo fẹ́ dẹ́rù bà yín. Mo fẹ́ ṣì yín lọ́nà. Am I communicating? But mo manage ẹ̀ fún ara mi and alhamdulillah, Ọlọ́run gbà fún mi. But lẹ́yìn justice máa wá sọ fún yín. Now that is not the bone of contention. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láti bí Sunday ni mo ti ń rí. People were sending it to me because I don't watch it. I don't. They were sending it. Ah, BJ, I don't want to talk about it. I was just laughing. Ṣé ń gbọ́ mi? And to God be the glory. Few things tí mo ti sọ lórí social media, ó wá sí ìmúṣẹ. Alhamdulillah. That is not the bone of contention. The bone of contention ni pé tí n bá gbé update síta, please respect my page, respect my update. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmólú àfi tí kú bá mólú lé wọn lọ. Ẹnìkan ò dẹ̀ kí ń jẹ́ àwádé. Am I communicating? If you see me putting updates or coming out to talk, please, ẹ kàn fi sọ́wọ́ sí yín. Mo máa padà wá reference ẹ̀ fún yín jọ́ tó bá máa ṣẹlẹ̀. Am I communicating? That is not still the bone of contention, because we have to go very deep, profusely into this today's message. Mo fi message síta lẹ́ni. Ibi tí mo kúkú ti ń dáná náà ni. Téèyàn kan ti send message pé ah, wọ́n ń dáwó ló ní platform, bó ti gbàgbé platform tó ti ń dáwó. Ipò wọ́n ń dáwó fún Mr. Yomi Fabiyi. Now, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Am I communicating? Ìjọ tí Dublin blogger yẹn, about 2 weeks ago, nǹkan kan ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀. I saw people's comments. Ṣẹ́tìrí, I'm somebody, àwọn èèyàn screenshot ẹ̀ fún mi ní o. Mo dẹ̀ sọ fún wọn, mo ní, "No, please don't send it to me. Don't send this to me again. I'm not interested." I saw people commenting ní pé ẹ báwo náà ṣe sọ náà, rivalry or jealousy àbí nǹkan kan. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́yìn, you don't know me. You are just seeing me. Àwọn tó mọ̀ mí, tó súnmọ́ mi mọ̀ mí. Ìjọ tí n bá sọ pé ọmọ làkejì mi ló kù tí mo fẹ́ máa jowú, kọ́ ló ń mú ẹ̀mí mi lọ. Ẹ má ṣì mí gbọ́ o. All of us, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wáyé, everybody, gbogbo wa la ní traces òjòwú lára. But bó bá ṣe máa wá lo òjòwú tiẹ̀ ló má tà sọ́lọ́run. Am I communicating? Gbogbo wa la ní traces òjòwú lára. Everybody, gbogbo wa la ní traces òjòwú lára. But bó bá máa ṣe wá bí o máa fi òjòwú tiẹ̀ yẹ, o máa fi hùwà jẹ́ ni o. O máa fi máa jẹ́ kẹ́ni má ní ni o. Am I communicating? We are profusely communicating tonight. Ṣé ẹ get me? It is a natural thing. It is a natural thing. So wípé ẹnìkan envy, no. Gbogbo wa la ní spirit of enviness. Bó bá ṣe máa wá lò ó, òun ló matter nílé ayé. Èmi dẹ̀ ń lo tèmi dáadáa ní. Ọlọ́run dẹ̀ rí mi. Am I communicating? Gbogbo bó ṣe máa dá eré bí bàbá ṣe máa gba justice, òun ni mò ń sá kiri látijọ́ yìí. But mi ní sọ síta sẹ́ẹ̀ àfi tá a bá ṣe tán. Ṣó ti yé yín? Ìyẹn kọ́ mo wá sọ lọ́sàn-án yìí. So when you see me putting something out, please. Mo gbé nǹkan kan síta lọ́sàn-án yìí. When we started this game, I don't know anybody. I don't know, probably Mr. Yomi is involved. Ṣé ń gbọ́? Báwo ni mo ṣe mọ Mr. Yomi Fabiyi? Èèyàn kan send the update tí wọ́n sí mi látòrí Instagram. And that was about a month ago. He updated that he's going to have a walk ní last inquest tá ṣe. Am I communicating? Bó ṣe send kíní yẹn, mo dẹ̀ rí pé, ah, this is for the betterment of everybody. Mo gbé síta. Mo dẹ̀ update ẹ̀. Mo ní, "Mr. Yomi Fabiyi, thank you." Immediately, he came under that post. He commented. When I was making a video later that night, He joined my, I didn't pick him up. He was commenting that me tell he comment ẹ gan. Àwọn èèyàn ló sọ pé, "Ah, Mr. Yomi Fabiyi ń comment." Ṣé ń gbọ́ mi? Mo wá rí comment yẹn, ó wá sọ pé káwọn èèyàn follow àwọn lórí TikTok, and I announced it. So peradventure tá bá máa sọ̀rọ̀ gan, máa sọ pé ọ̀dọ̀ platform mi ni Mr. Yomi Fabiyi ti bẹ̀rẹ̀ publicity ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, nǹkan tí mo ṣe sọ lè ní pé mo fẹ́ yẹ kó yé gbogbo yín pé kárìn kápọ̀ yìí ẹni yẹni. Ìjọ yẹn mo announce pé kẹ́ lọ follow wọn lórí TikTok. Am I communicating? Ṣé ń gbọ́? Gbogbo yín dẹ̀ lọ follow wọn, and that was it. Mi ì dá sí mọ́. Eventually, he was going around because mo mọ̀ pé it is working. Gbogbo pé he's going around there is for the benefit of justice for Mohbad. Ẹ má bínú, mo mu cup of tea mi ni. So after tí mo announce enjoy yẹn, I saw that he was going from platform to platform. No, they are not flagging. I don't think they are flagging. Maybe something me mosha. I don't think they are flagging sha. Ṣé ń gbọ́ mi? Olùlẹ̀ nation, stop flagging. Àwọn olórí burúkú wọ́n ti túká tán. Ẹ máa túká, ẹ máa fọ́ gbálẹ̀ bí gbápẹ́ ẹ̀yìn. Ẹ̀yìn mo bá yín wọ ṣòkòtò kan náà, ẹ̀ ní túká. Èmi sọ fún gbogbo yín sẹ̀ ká tó gba justice, justice Ọlọ́run máa ṣẹlẹ̀. I don't want to talk much about that. Now, that is not the bone of contention. So, ìdí tí bá máa sọ gan, máa sọ pé èmi gangan ni mo, Mr. Yomi Fabiyi might have been on Facebook, but tí pé mo announce yẹn, I think it started from my page. But after announcing him, he was going about on platforms. But just because èmi ò worry, èmi kàn ti ṣe tèmi, mo ti kó mbẹ̀. Okay, TikTok is getting, no, TikTok is okay. Mo ń bọ̀. I don't want to touch it. Ẹ jẹ́ kí n gbé síbi tẹ́ bá báyìí kan ṣe ẹ̀rí náà ni. I don't know what is happening. Ṣé ẹ̀rí mi? TikTok, what is happening? Facebook, ibi tí mo gbé Facebook náà sí mo gbé sí. TikTok, please, can you comment? Ẹ ní rí nǹkan kan, you will not see my face because mo kọ́ sí back garden ni. It is not okay on TikTok. What is happening? One second. Mo ń bọ̀. Ẹni sùúrù. Mo ń bọ̀. It should be okay. Mo ń bọ̀. TikTok, can you see me? Mi tẹ̀ wá rí nǹkan kan mọ́. Èmi kò rí nǹkan kan mọ́. TikTok, ṣé ń rí mi ṣá? Ṣé ń gbọ́ mi? You cannot hear anything. TikTok, please comment. Can you hear something? Ṣé lè gbọ́ mi? Okay, go off and come back. Okay, you cannot hear me. Okay, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀. Okay, let me go off. I then go off, can come back. Okay. Let me go off. Ṣé kò ti go off ni? Kí ló ń ṣẹlẹ̀? Something is wrong with the 1 minute. I need to. It's not even going off. Okay, end. It's not going off. Ẹ jẹ́ kí n go off, kí n come back, ṣé gbọ́? Okay. Àti go off. Kí la máa ṣe ń sìn náà? Oh, maybe because of the sun. Okay. Okay, hold on. Instagram, Facebook, hold on. I think it's because of the sun. Òun yẹn ti pọ̀ jù. Okay. Ah, òun ni o. Ẹ má bínú. I think it's because of the sun. Instagram, hold on. Okay. Òun yẹn ni. Okay, ń bọ̀. I think it's because of the sun. Oh, okay. Kí ni yìí ò ṣe wá? Kí ló ń ṣẹlẹ̀ náà? I don't know why this is. Jẹ́ kí náà yẹn lọ sókè. Kí tí ò ṣe wá lọ? Kò bá it. I don't know what is happening. TikTok, hold on. What is wrong? Adaptive. Why is it off? Kí ló dé tí ò light? Okay, ẹ má worry. Ẹ jẹ́ ká gbé síbí. I don't know why is the mi mọ̀ kan tó dé tí ò ṣe tí náà yóò ṣe.
Eléyìí náà ni máa ń lò fún TikTok. What is happening? Anyway, TikTok, ẹ máa manage ẹ bẹ́ẹ̀ ni, because honest to God, I don't know what is happening.
Ọ̀ máa ń lò fún TikTok. What is happening?
But how are you?
Hello.
Okay. Yeah. Yeah, how are you?
Fine.
Mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. TikTok, I don't know what is happening. Kí la máa ṣe sí? Anyway, ṣé kò dáa kí n bẹ̀yìn? Ẹ jẹ́ kí n gbé IG síbẹ̀ yẹn, kí n gbé TikTok síbi bí ó máa tó. Facebook wà láìta. Kí ló ń ṣe TikTok? I don't know what is happening, honestly. Mo ń bọ̀. Hold on, please.
Facebook wà láìta. Kí ló ń ṣe?
Mo ń bọ̀. Sorry, please. TikTok and Facebook, please. I'm very sorry. Please bear with me. Oh, don't allow, please. Can you share the? Oh. Ṣé rí tablet yìí mo ṣẹ̀ṣẹ̀ rà níbọ̀. I don't know why he's doing this. Kíní ẹ̀ tí ẹ̀ mo fẹ́ get. Ó ti yé yín. Kíní brightness yẹn. Ẹ jẹ́ ká wò ó. Ok, ẹ jẹ́ ká wò ó sìn. Ok, ẹ jẹ́ ká lọ ṣe ń sìn. Ẹ ní sùúrù, ṣẹgbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó tún ti ṣe o, kò yé mi mọ́. We cannot come and kill ourselves. Ẹ jẹ́ ká padà lọ. Ń bọ̀, ẹ ní sùúrù. Ń bọ̀. TikTok. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Yóò máa wọ̀n bẹ́yìn. Ó kàn move ní ṣá. Oh, come on. Oh, ní time ilé nínú. Let's put it here. No, ó dá kí n bẹ́ẹ̀. Okay. Yeah. Yeah. Okay, ṣé ń gbọ́ mi nsìn? Facebook, TikTok, Instagram. Ṣé ń gbọ́ mi? Jẹ́ mu cup of tea mi. Inú òun burúkú yìí mo ti mu tea. Mo ti like tea jù. TikTok, how is it now? Oh, I'm tired. TikTok, how is it now? Whew. Mo ti ń ṣe oúnjẹ látàárọ̀. Inú freezer yẹn ti kún báyìí sí. Wọ́n ti fóúnjẹ ṣe mí. When I'm bored, I cook. Okay, profusely good. Ẹ má bínú sí mi. Yeah, ẹ jẹ́ kí n sáré máa sọ̀rọ̀ mi lọ. Because ó ti rẹ̀ mí, mo ti ń ṣe oúnjẹ látàárọ̀. I need to go and rest. Ẹ̀yìn ń dùn mí. Yeah. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ yẹn lọ. Ṣé ń gbọ́ mi? So, ibo la sọ̀rọ̀ yẹn dé? So when he came then, ìyẹn Mr. Yomi Fabiyi, he now said I should tell people to follow his page. Ẹ̀yin tẹ́ bá wò mí jọ́ yẹn máa yìí rántí. I announced to people to follow his page and everything. And to God be the glory, people follow the page massively. And so he started doing his things. After then, ó dàbí lẹ́yìn yẹn, he started going on that Dublin's bloggers page, which I'm comfortable about it, honestly, because oníkárìnká pọ̀ náà, yíyẹ ló máa ń yẹ ni. Am I communicating?
So I'm really glad that pé at least he's going there because I have a lot on my plate. Ṣé nǹkan tí mo sọ yé yín? So he was going there, they were talking. He was even the one, I think it was on that page. Ó dàbórí page yẹn. Náà ti rán Mr. Yomi Fabiyi níṣẹ́ tó fi lọ sí street Mohbad. Now, that is not the bone of contention. Yeah. Mo wá fi update síta lẹ́ni. Many people, you are not understanding me. Ṣé ń gbọ́? When I put that up update, mo rí pé àwọn many people sọ pé it is many people sọ pé it is kí lẹ pé yẹn náà, ẹ sọ fún mi. Many people were saying pé ẹ rán mi létí náà ẹni ẹ̀hẹ́ ìgbà tí mo gbé page, tí mo gbé update yẹn fi pé number one, I will tell you my reason for that update. Nǹkan méjì ni. Bí ṣe sọ fún yín pé many people on social media, they are not well informed. Yeah? Èèyàn kan sọ fún mi, èèyàn kan pè mí pé wọ́n ń dáwó fún Mr. Yomi láti gba lọ́yà. Now, I had to put that update because many people are not well informed on social media. Àwọn èèyàn lè lọ máa rò ó pé lọ́yà bàbá bàbá náà lọ gba lọ́yà yẹn fún. Number one. Number two, I'm not calling anybody any name now, but my reason for this chat ni pé I put up that update because I'm going somewhere. But ibi tí mò ń lọ yẹn, ọ̀rọ̀ ò tí ì ní débẹ̀ sìn. Tọ́rọ̀ bá kan lọ́jọ́ iwájú, bọ́rọ̀ ṣe kan tíjọ́ Sunday tó ṣẹlẹ̀, màá wá sọ fún yín. Ṣé ń gbọ́? But mo fi update yẹn sí because many people, I'm not telling you, I'm not gonna, hey, thank you, public lawyer. Ẹ máa gbọ́ o, a máa jọ ń ṣe nǹkan pọ̀ ní o, but I want you all to, mo fẹ́ yẹ kẹ́ challenge nǹkan tí mò ń sọ yìí. When Mr. Yomi Fabiyi came into the justice for Mohbad, àbí he came, ipa wọn kò fẹ́ bá wa ṣe work. From work, Dublin blogger, mi mọ̀ nǹkan tó jọ sọ because I don't watch them. Ó dàbọ̀ Dublin blogger ló rán wọn níṣẹ́ kan lọ sí street Mohbad. From Dublin blogger, he became an investigator. Àbí? He went to the street. Àbí? Èmi ò kúkú mọ̀ nǹkan kan náà. Wọ́n ló lọ sórí street àwọn Mohbad, ó lọ gba information. That is still not the bone of contention. Mo rí fídíò yẹn ìgbà tó ń gbé kiri. Ìgbà tí mo mọ nǹkan tó wà about, mi share, mi dá sí. Ṣó ti yé yín? Now, nǹkan tí mo ṣe fi update yẹn síta ni pé anything tí Mr. Yomi bá ní tó collate, tí mo dẹ̀ mọ̀ pé tó bá yẹ pé lóòótọ́ ni Mr. Yomi ń ṣe good investigator, ibi tẹ́mi ti kọ́kọ́ wá, tí mo ti kọ́kọ́ dislike nǹkan tí ṣe mọ̀ pé jọ́ tí Mr. Yomi wá sórí platform mi, when you call yourself an investigative blogger, there's a lot of things you are not supposed to expose. His motive for exposing a lot of things on social media, I don't understand it. Àbí kò yé yín? Now, that is not the pub. That is still not the bone of contention. Ṣé ń gbọ́ mi? Èmi bí ní pé anything tí Mr. Yomi bá collate, he should be giving it to Baba's lawyer. Ṣé ń gbọ́ mi? Anything tí Mr. Yomi bá collate, he should not be now going around to say he wants to get his own lawyer. Ẹ má gbàgbé pé lọ́yà yìí ni àwọn Aries sọ pé àwọn fẹ́ gbà ń jọ sí tí gbogbo yín bá wọn jà. Ibi tí mo ti ní problem pẹ̀lú gbogbo yín ni. Honestly. Àwọn Aries mi bá wọn sọ̀rọ̀ rí, mi mọ̀ wọ́n rí, but Aries sọ pé àwọn fi owó ńlá gba lọ́yà. Gbogbo yín lẹ disagree ǹjọ́ yẹn.
Ṣé ń gbọ́? Gbogbo yín yìí lẹ disagree, àbí? Gbogbo yín lẹ disagree pé, ah no, a fẹ́ public lawyer, àbí kò yín? I hate when you people tell me to call Yomi to talk to him. I don't call, I talk. Mama sọ tèmi ni, because when I put that update public for public consumption ni, àbí kò yín? I can see some one idiot tó sọ pé they have turned it to competition. Orí burúkú ló ó máa kú, ó máa kú kú oró ni. Tó wáyé pé nǹkan tèmi àti spiritual àtara àtẹ̀mí àti owó tí mo ti ná sí justice ni, ẹ̀mí sọ pé mo bá yọ̀ kọ́kọ́ compete. Ẹ ti ṣí èrè. Ìwọ tó bá ní mo compete, ikú oró ló máa kú. Àdàbí tí n bá bẹ́ anybody compete. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olóṣì. Ṣé ń gbọ́ mi? Now, nǹkan tí mo ṣe wá update ni pé mi ní kẹ́ má gba public lawyer o. Ṣó ti eyín? Mo kàn láti update ni pé, ṣé ń gbọ́? Mo láti update ni pé that anything tí Mr. Yomi bá ń ṣe, he is doing it on his own. Baba is not aware. Mr. Muyiwa is not aware. And Mr. Muyiwa and Baba wọn ò ní láti wà aware. Ìtorí tí anything bá ṣẹlẹ̀ eventually, ṣé ń gbọ́ mi? If anything should happen eventually, because èèyàn lèèyàn máa máa jẹ́. I'm telling you this now. I am not coming here to discredit Mr. Yomi. Ẹ mọ̀ pé bí mi ṣe máa ń sọ̀rọ̀ ní. Kẹ́ bá wọn lọ máa pé bàbá Mohbad ni o, bàbá Mohbad ni o, lọ́yà yẹn ń bá bàbá Mohbad ṣiṣẹ́. I just have to put it up there because many of you are not well informed. Kí nǹkan má wàá ṣẹlẹ̀ tán, kẹ́ bá wọn sọ pé bàbá Mohbad ni o, lọ́yà anybody ni. Nǹkan tó bá wù yín kẹ́ ṣe. I am not against it. Àbí kò yé yín? I stand with Baba. I stand with Wahab. Anybody tó bá fẹ́ ṣe anything, I'm not stopping you. I'm not saying you should do it or not. Èmi kọ́ ni mo wà ní pocket yín. But tí n bá ready láti wá ṣe proper show, ṣe ń gbọ́? Mo máa wá bí yín pé owó tẹ̀ ń dá yẹn, kí ló wà fún? Because ibi tá a bá ọ̀rọ̀ dé nísìn, mi ò bá ní ìdówó kankan mọ́. I am not going to say a lot. Màá wá gbé wá, màá gbé proper lawyer wá. A wá sọ fún yín pé ibi tá a bá ọ̀rọ̀ dé, ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé kẹ́ dá owó kankan mọ́. But ẹ tó bá fi pé òun sì fẹ́ dáwó, ṣé ń gbọ́? Ẹ lọ máa dáwó. Ìtorí nǹkan yìí mo ṣe rí mi kí n gbégbá owó mọ́ pé kẹ́ máa dáwó. No, because ibi tẹ́ bá ọ̀rọ̀ dé sìn, a nídìí owó mọ́. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé ká bọ́ta ká wá dáwó. I see somebody writing accountability. It's so unfortunate. Èèyàn kan sọ pé mo ń sọ nonsense. I will block you. Ìyáláyà ẹ̀ ló ń sọ nonsense. Ẹ̀yin olórí burúkú tára yóò ń balẹ̀. Á wá ṣẹlẹ̀ tán. Ṣebí bí ṣe sọ̀rọ̀ ti Sunday nìyẹn. Tó lórí burúkú yín bọ́ta tẹ́ni. Ẹ̀yìn tó ti jẹ́ lọ́ọ̀yà Dublin ni mo ṣe ní kọ́ má jẹun. Òun kọ́ ló wá ṣẹlẹ̀ lánàá yẹn. Àní mo ti sọ fún yín. And no, I'm not telling you not to do what you want to do. Èmi kàn ń sọ fún yín ni wípé owó tẹ̀ ń dá yẹn sẹ́, kí ni reason for that money? Because ibi tá a bá ọ̀rọ̀ dé sí, a nídìí owó mọ́ fún nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ibi tá a bá ọ̀rọ̀ dé sí, ṣé ń gbọ́? A nídìí owó mọ́ fún nǹkan kan. But tí Mr. Yomi bá feel pé àwọn nídìí owó, I'm not discrediting Mr. Yomi. Àbí kò yé yín? Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú anybody. But èmi kàn ń sọ fún yín ni. When people are contributing, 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 what is the money for? Yeah, they said no to GoFundMe. No problem. Àwọn kò nídìí owó mọ́, tá bá nídìí owó, gbogbo àwọn tí máa pè. For now, I need owó mọ́, kò worry. No to GoFundMe. No problem. Ẹ mú wo yín sọ́wọ́, but I will tell you the truth. Anything regarding money, I will tell you the truth. I'm not saying Yomi should not do his investigation, but why can't he work with Baba team? No. Mr. Yomi ò sọ fún àwọn pé àwọn fẹ́ gba investigation, investigative, wọ́n ní àwọn fẹ́ lọ káàkiri ni nǹkan tọ́lọ́pàá ò ṣe, àwọn fẹ́ ṣe. Àbí kò yé yín? Now, because ẹ fẹ́ dáwó fún Mr. Yomi, ẹ wá ṣe no to GoFundMe. It is so unfortunate. I am not condemning Mr. Yomi.
We don't even need it. I mean, nǹkan ṣẹ́rí ibẹ̀ ibo sọ pé many of you, you are not well informed. You are not well informed. Because what is the reason for that money? Somebody said he's talking to Baba's team. He's not talking to Baba's team about getting his own lawyer. I have spoke with Baba. I have spoke to everybody. Ṣé ń gbọ́ mi? Why can't, God bless you. Why can't Mr. Yomi work with the legal team? Ṣebí nǹkan tá a sọ fún Aries náà nìyẹn. Ìgbà tí Aries sọ pé òun fẹ́ ṣe tiẹ̀. And why can't Aries lawyer work with Baba's team? I am not saying Mr. Yomi should not get a lawyer or anything, but he should work with Baba's team. Èèyàn lèèyàn máa máa jẹ́. Tó bá dọ̀la, tóun náà misbehave nǹkan, èmi náà lè misbehave lọ́la. Ṣé nǹkan tí mo sọ yé yín? No, I can see somebody saying anti-justice will cut your show. You don't understand. You don't understand what I'm saying. No, me, why will I? Oh, Jesus. He should work with Baba's team. Okay. I'm not forcing him to work with Baba's team. Ṣó ti yé yín? Okay. Èmi kàn máa sọ eléyìí fún yín ni. Please, if anything should go wrong, ṣé nǹkan tí mo sọ yìí? Don't call anybody. Àmọ́ dẹ̀ sọ fún yín sí pé Baba is not part of it. Àbí kò yé yín? Baba Mohbad is not part of it. Baba Mohbad is not aware of it, and Baba's team, they are not aware of it. Ṣé nǹkan tí mo sọ yé yín? Okay, ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé because we are not seeing Baba's team active. Ṣé rántí pé ìgbà tí Mr. Yomi kọ́kọ́ bọ́ síta, mo wo fídíò yẹn jọ yẹn, èèyàn kan béèrè lọ́wọ́ wọn pé àwọn fẹ́ gba second lawyer, àwọn fẹ́ gba public lawyer. Mr. Yomi said, and I heard him, he quote, he said, "We do not need another lawyer." Èèyàn kan sọ pé Mr. Gurexi is aware of it. Now let me bring this out now. Mr. Gurexi is working with Baba, but Mr. Gurexi is not Baba's PA and it's not Baba's publicist. Am I communicating? So anything tí Mr. Gurexi bá sọ, àbí kò yé yín? Bóyá Mr. Gurexi kàn sọ on his own ni. Am I communicating? I am not going to talk too much. Èèyàn kan sọ pé Baba's team are not active. It's okay. I'm not going to argue. But àgbò ló máa dẹ́dì yẹgbẹ̀yìn. Ṣé gbogbo yín rántí pé tí ò bá ń ṣe Mr. Wahab tó wà ní kóòtù ńjọ́ yẹn? Ẹ̀yin tẹ́ lọ síbẹ̀, ṣe rántí? Judge yẹn, December ló gbé next court injunction sí. Next court, December ló gbé sí. If not for Wahab tó yarí pé December báwo? December báwo? The man, he stood there and he said, "No, you have to." Àwọn ò lè dúró di December. Ṣe pé àwọn other lawyer wà ńbẹ̀, but they couldn't face that judge. Àbí kò yé yín? But I'm not gonna argue with anybody because I don't want to make me fẹ́ sọ̀rọ̀ púpọ̀. I am not discrediting Baba Mr. Yomi. I am not. Àbí kò yé yín? You can go ahead with whatever you want to do, but I just have to talk to you pé okay, mo rí tẹ́nìkan sọ pé àwọn lọ́ọ̀yà bàbá Mohbad ò ṣe wọ́n slow. Ẹ jẹ́ ká wo lọ́ọ̀yà tí Mr. Yomi fẹ́ gbé wá. Àbí iṣẹ́ tẹ́ sọ pé lọ́ọ̀yà bàbá ò ṣe yẹn, ẹ jẹ́ ká wo miracle tí lọ́ọ̀yà Mr. Bàbá fẹ́, tí lọ́ọ̀yà Mr. Yomi fẹ́ ṣe. Ibi ni màá dúró sí o. Ibi ni màá dúró sí o. Iṣẹ́ tí lọ́ọ̀yà Mr. Yomi fẹ́ ṣe yẹn, ibi ni màá dúró sí. Ṣẹ̀bẹ̀ sọ pé lọ́ọ̀yà bàbá ò mọṣẹ́ ṣe ń sìn, ẹ sọ pé ó slow, ìtorí mo mọ bó ṣe fẹ́ fast, faster than the bullet. Ẹ sọ lọ́ọ̀yà bàbá jí faster than the bullet. Ẹ is public lawyer, but the lawyer is coming from Mr. Yomi. I know Yomi will get physical evidence for Baba. Ẹ jẹ́ ká máa wò wọ́n now. I am not discrediting him. Ṣẹ́rí nǹkan tẹ́ ń sọ lẹ́jẹ́ kí n máa sọ̀rọ̀. Go ahead, go ahead, go and take the lawyer. Ibi ni máa jókòó sí o, máa dúró de gbogbo yín. A ní fi ṣe já o, a ní fi ṣe já o. Ẹ má worry, ibi ni máa jókòó sí. Èmi ò ní bá yín jà. Ṣẹ́mi pé we are one.
We are one and I will support anything. But ṣe rí ti lọ́ọ̀yà yìí? But tí n bá padà wá ṣe show, màá sọ̀rọ̀ dáadáa fún yín. You can do whatever you like. Ẹ̀yin lẹ lówó yín náà. Ṣé ẹ máa kọ́wọ́ bọ̀ mí lápò ni? Àbí kò yé yín? Ẹ̀yin lẹ lówó yín náà. Àbí kò yé yín? Because ibi tó bá ṣẹ́ dé yìí, you don't need any lawyer. So nǹkan tẹ́ need the public lawyer yẹn fún, òun ni màá wá gbé Mr. Yomi wá níjọ́ tí n bá ń ṣe show, kọ́ wá sọ kí gbogbo èèyàn gbọ́. Àbí kò yé yín? I will leave you now because I don't want to read comments and I don't want, I have my reason for saying all this. Àbí kò yé yín? But I'm not going to talk more than this. Ṣé gbọ́, there is no issue. No, please, there is no issue. Everybody. Ṣé rí ọ̀rọ̀ yín máa ń pa mí lẹ́rìn. Mo rí ẹ̀kọ́ tó sọ pé Mr. Yomi want to get evidence. What evidence? I don't want to talk too much. Please don't push me. Don't push me. Ẹ jẹ́ kí n ra fílẹ̀ báyìí because Mr. Yomi ò ṣẹ̀ mí. And I don't want to condemn and rubbish his effort. For you to say Mr. Yomi want to get evidence, please reverse that statement. Reverse it. I am not going to talk much. Don't ever, ever compare Mr. Yomi tó ṣẹ̀ṣẹ̀ mú lọ́yà bọ̀. Evidence is with Mr. Yomi. So why can't he give it to Baba his lawyer? Ṣé ibi tẹ́ tí ń tọ́ka yín nìyẹn? Evidence is with Mr. Yomi. So if he really means well for this justice, why can't he give it to Shitu? Ẹ jẹ́ kí n máa lọ. I will come out when tá bá ṣe another kinní, máa come out. Then ọ̀rọ̀ mi ayé gbogbo yín gbà yẹn. Ṣebí Mr. Yomi is getting you lawyer. Ẹ jẹ́ kó máa bọ̀ down. Wọ́n á pàdé Shitu náà bẹ́ẹ̀. Then we go with that. Àbí? We go with that. It's not confusing. Ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń wò wá, ẹ̀yin lẹ wà informed. Èmi ò dẹ̀ ní wá tán gbogbo yín. Reason yẹn tẹ́mi ṣe wà ń bí. Ṣé ń gbọ́? I am always here to inform you people. I am always here to inform you. Okay, legal team is useless. Olórí burúkú Olùlẹ̀ Nation, mo mọ̀ pé wọ́n ló ń kọ́ yẹn. Olùlẹ̀ Nation, mo mọ̀ pé wọ́n ló ń kọ́ yẹn. Ṣé kò bá wa useless ibi tí yín ni? We disagree to agree. We are not divided. Please, points of correction. Olùlẹ̀ Nation, we are not fighting here. We disagree to agree. Àbí kò yé yín? Okay, now everybody will do their thing, no problem. But when you now come out, nísìnyí tẹ́ wá sọ pé the legal team are not doing anything, it's just disappointing. But it's okay. I will keep my fingers crossed and let's see. Okay? I will see you all when I see you. Ẹ ṣé, mo dúpẹ́. Love you guys. Ẹ bá mi fi ọ̀rọ̀ ta sọ lẹ́nu, ẹ fi sí ọwọ́ òsì yín. Àbí kò yé yín? Ìtorí tí n bá máa wá padà sọ. Ẹ wá wà ní à BJ dẹ̀ sọ bẹ́ẹ̀ o. BJ dẹ̀ sọ bẹ́ẹ̀ o. I love you all, honestly. I have no grudges with anybody. Ẹ rí i pé gbogbo yánpọnyánrin tó ṣẹlẹ̀ níjọ́ Sunday, àwọn èèyàn send ẹ̀ sí mi, "BJ, come out." Mo ní, "Come out to do what? I don't have time. When I'm ready, I'll come out. Nobody will tell me come out. No, nobody is paying me. I come out when I feel like nǹkan gidi wà tá fẹ́ sọ." Ṣé ń gbọ́ mi? Èèyàn kan ní, "Pray for me." I don't want to talk too much, but it's because of my update. Update mi, ṣé ń gbọ́? Gbogbo yín misunderstand ẹ̀. Ṣé ń gbọ́? Update mi, ìtorí update mi ni mo ṣe come out pé kí n wá ṣàlàyé fún yín. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àbí mo sọ fún wọn gbà nígbà tó fẹ́ lọ ṣàtẹnujẹ. Ṣèbí mi mo wá rí tí mo bá sọ pé BJ told us so, BJ told. Ẹ̀yin tẹ́ wọ̀n kankan, mi ní sọ̀rọ̀ ju ó kúkú tún máa ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ojú ẹ̀mí tẹ́ fi ń wo nǹkan bọ́, mi ní sọ nǹkan kan. As I have said, I'm not gonna disregard anybody's effort. Honestly, I might not be coming online. Even people that are against me on this justice, tó jẹ́ pé wọ́n ti wà nínú justice rí, I pray for everybody.
I might come online to talk anyhow, but Jehovah bear me witness, because Ọlọ́run sọ nǹkan kan ẹyọ kan fún mi ìgbà tí màá bẹ̀rẹ̀ justice yìí. Ó ní, if you want justice, o gbọ́dọ̀ try láti gba ẹ̀gbin mọ́ra, o gbọ́dọ̀ try láti tolerate everybody. So even Mrs. Sonsin, we disagree to agree. Honestly, nobody is my enemy. Mr. Yomi is, I don't talk to him like that. Àbí kò yé yín? But that doesn't mean he's my enemy. Bọ̀dá Múyìwá mi tiẹ̀ mọ́dún tí mo ti pé Bọ̀dá Múyìwá yẹn gbẹ̀yìn tiẹ̀. I don't call people. I don't even pick calls. Àbí kò yé yín? But when I notice something, when I see something, I'll just come and talk. So mo kàn fẹ́ kó yé yín because, okay, ẹni tó pè mí lọ́sàn-án yìí kò get ẹ̀, ó ní ṣọ́tún gba lọ́ọ̀yà mi fún bàbá ni. So gbogbo nǹkan tó jẹ́ kí n bọ́ta nìyẹn pé kí n wá ṣàlàyé fún yín. Ṣé nǹkan tí mo sọ yé yín pé it is not for Baba? Baba does not know anything about it. So anybody that wants to contribute, I'm not stopping anybody and I'm not in support of anybody. My support is for Baba's team, which is Baba and Wahab, and the end will justify the means. Ṣé nǹkan tí mo sọ yín? Òtítọ́ ló máa lékè. Tí anybody bá gbé gba justice síta tó wáyé pé ó fẹ́ fi enrich pocket ẹ̀ náà ni, the end will justify the means. Gbogbo yín náà lẹ máa rí, kò sẹ́ni tó máa kú lórúkọ Jésù. Thank you so much. Bẹ́ẹ̀ ṣe ti sọ, anything you want to do, I can't stop you. Honestly, you are free. Gbogbo wa, we are all adults. I just had to come out láti ṣe yànnàyàn ẹ̀ because àwọn kan mix ẹ̀ up pé bàbá náà ló gbà á. Ẹni tó pè mí lọ́sàn-án kò wá informed, so ìtọ́jú ẹ̀ mo ṣe fi update yẹn sí. But mo wá rí comment àwọn èèyàn, àbí kò yé yín, ni mo ṣe sọ pé, okay, let me come out and explain. Ṣe ń gbọ́? So I love you all so very much. God bless you. Together we get this justice. Àbí kò yé yín? Together we get the justice. Ẹ má gbàgbé pé ìtorí justice ni gbogbo wa fi di ọmọ ìyá la ṣe mọ́ra wa. Ṣé ń gbọ́? So together we get it. Okay, I love you all so very much. God bless you. If I have anything to talk to you about, I'll always come and tell you about it. But for now, I appreciate you all and God bless you. Justice for one is justice for all. So tí bá jáde before 30th tó fẹ́ ṣe inquest, I'll come out. Ẹ̀mí ní mi ní dá yín dá. Tí bá ti ń rí nǹkan kan, màá tètè bọ́ta wá pàkíyèsí yín sí. Ṣe ti gbọ́? I love you all so very much. Mo kàn fẹ́ sọ fún yín pé I'm not talking about Yomi Fabiyi now. Many many are on this internet. Even àwọn tẹ believe nínú ẹ pé tó bá dijọ́ justice, they will stand in that little cubicle to tell the truth. Many of them, they will disappoint you. I will just advise you all, put your trust in God. Ṣẹ́ra àwọn tẹ depend lé pé wọ́n máa fà á já níjọ́ tó bá pè wọ́n sí court yẹn, àwọn gangan. I don't want to talk too much. Wọ́n ní òye làgbà máa ń wò, àgbò kì í yánu. I will reserve a lot of things títí dijọ́ tí gbogbo ẹ̀ bá máa ṣẹlẹ̀. So don't trust anybody, please. Put your trust in God. Ó dàbí kan tí mo lọ láàárọ̀ yìí, ẹnìkan bí mi pé ó ní a máa gba justice kí n má sọ nǹkan míì. Mo dẹ̀ dúró báyìí, mo wojú uncle yẹn báyìí, mo náà kú ẹ kọ date ní sílẹ̀, tá a bá gba justice, ẹ má kí mi mọ́. Uncle yẹn wò pé, ah ah, mo ń sọ pẹ̀lú confidence ni. Ó ní ẹ gbàgbé, tí a bá gba justice yẹn, ẹ má kí mi mọ́, àfi tọ́lọ́run bá ti ń gbẹ̀bí fáláre, àfi tọ́lọ́run bá ti ń gbàre fẹ́lẹ́bí. Mi fẹ́ mọ bí táṣàná lè sáde tí a bá ìyá Mohbad báwo àti ẹ̀rí ìdíyà Mohbad. Ṣebí mo ti sọ́njọ́ tí mo ṣe show, gbogbo àwọn tó ń kóra wọn jọ tó fẹ́ máa enrich pocket wọn tó wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn, we don't need them, but we get that justice. Ẹ kọ date sílẹ̀. Mo sọ pé tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ fi sọ́wọ́ sí, ẹ má fi jẹun. I know it can be tiring, it can be frustrating, it can be demanding, it can be stressful. But I beg you in the name of God, just calm down. Ẹ má kánjú. Ṣé ń gbọ́ mi? Ẹ má kánjú. Slow and steady win the race. Sórí, ó lè jẹ́ gbàtà bá yọwọ́ gan lọ́lọ́run máa bẹ̀rẹ̀ tiẹ̀. Àbí kò yé yín? So please, ẹni tó sọ pé lọ́ọ̀yà bàbá ò ṣe nǹkan kan lẹ́ẹ̀kan ni mo tún padà wá sọ ẹ̀. Ṣé ń gbọ́? Tẹ bá rush, Ọlọ́run má jẹ́ kẹ́ kábàámọ̀. Rush anything kẹ́ wá kábàámọ̀. Tupac, ìgbà wo lọ́yẹ̀ ṣẹ̀rẹ̀ tó pa?
Àdúrà làwa fi ń ṣe tiwa. A san almost 30 million for autopsy àti toxicology. Ẹ wá ní kò ní ṣẹlẹ̀. Àní mi ò tiẹ̀ wá nǹkan ayé tiẹ̀ ní gbogbo àwọn yẹn, nǹkan machine ni. Tọ́lọ́n bá lóun ready láti gbàdájọ́ fún Mohbad lẹ́ni, wà láìtàláì, ó máa kọwọ́ bọ gbogbo ọlọ́fun ni. Ó máa takora wọn tó máa sọ pé wọ́n ló ṣe, ìjọ tó ṣẹlẹ̀ báyìí ló ṣe. No, don't underestimate the work of God. Àbí kò yẹ yín? Ẹ má kọjú ju Ọlọ́run lọ. Ẹ má kọjú ju Ọlọ́run lọ, please. Tẹ bá ń sọ gbogbo ilé pé ẹ àárín nǹkan kan, àwọn kìíní kan slow, ah, ẹ má fọwọ́ ara yín ṣe ra yín. Just support anybody you want to support in this justice, but don't rubbish anybody's effort, please, please. Àbí kò yẹ yín? Wàhábù ló ti ṣe látijọ́ yìí ò kí Yọ̀mí tó dé. Ẹ condemn àwọn àbùngbà yẹn. Please don't do that. Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀. Ẹ má worry, èèyàn kan sọ pé we are team Yomi. I don't have a team. You can go to anywhere, honestly, but please don't rush. Tẹ bá kánjú, ikú la pé o, ikú. Ẹ dẹ̀ rántí pé Nàìjíríà tá à ń sọ ìwọ̀n fẹ́ fún wa justice yìí o. Abeg get it is because with prayer and everything, so be careful. Ṣé ń gbọ́? Be careful. Mi ní sọ jù yẹn lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Àbọ̀rọ̀ lásán fún mi wábì tó bá dénú ẹ̀ adòdìndín. Ẹ lọ gba public lawyer yín sẹ́mi bá yín jiyàn. Ẹ lọ gba public lawyer yín bíbá ẹ máa jókòó sí. Ẹ̀yin náà lè máa padà wá pè mí. Ẹ jẹ́ ká máa lọ. I love you all. God bless you. I will see you when I see you. If I don't come out till September. I don't want to talk about that woman. I just want you to put it on your left hand side pé woman tó wà lẹ́kọ̀ọ́ yẹn, Èkó ló wà. And remember, some people can be bought. I'm not going to talk too much about that. I will see you all when next time I come out. I don't have time for talking today. Me need time for talking. Mo dẹ̀ ti lò almost 3 hours. No, we don't need any private investigator. We don't need it. I did not say that we need it then. Mo sọ pé àbí ká gbà á ní. Ṣé ń gbọ́? Àbí ká gbà á. And I'm not saying it now. Ṣé ń gbọ́? Mo ti ṣe investigation mi. And àwọn private investigator tó introduce me, they said, and I quote, tó bá jẹ́ pé ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, we needed the private investigation there. Ṣùgbọ́n tó bá jẹ́ sìn, we just want to waste our money. Ṣé ń gbọ́ mi? Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So mo ti gbogbo nǹkan tí bá wà sọ́ǹtà, mo ti ṣe findings mi lẹ́yìn. Wọ́n tó wáyé pé ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni, private investigator ó máa ṣiṣẹ́ yẹn. But now many of the evidences have been wiped away and everything. But ẹ má worry, tá bá dé high court, ọlọ́pàá mọ nǹkan tó máa produce. Ọlọ́pàá, ẹ má worry, I don't want to talk too much. So let's at least, to God be the glory. Àwọn public náà ti fẹ́ gba lawyer, so let's see what they can do. Bí ó ní nǹkan kan tí Wahab ń ṣe tí public lawyer ò ṣe, tí Wahab ò ṣe, let's see. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí public lawyer máa ṣe. Ṣe ti gbọ́? Thank you so much. God bless you. I will just tell you some people. Okay, wọ́n lọ sí ṣẹ́tírí. Èmi máa wo nǹkan báyìí. Mo mọ̀ ẹ́ pé sọ pé jà ti tán o, because ẹ wo Mummy Rich Grace tó ń come for yẹn. Ẹ wà àtijọ́ tí Mummy Rich Grace, àtìgbà tá ti bẹ̀rẹ̀ justice yìí ni Mummy Rich Grace ló ti ń support justice yìí. Ìyá yẹn á kúrò nìbàdàn, á lọ sẹ́kọ̀ọ́ back to back, ó ń gbójú ẹ̀ síta. Ìjọ kan tí kan náà àwọn ìkọ́nà àwọn publicist yẹn, àwọn tó ń ṣe TikTok, àbí kò yẹ yín, ìgbà tán dé court, ẹ mọ bá ṣe múra bí ẹlẹ́yà ni. Ó easy lọ gbójú síta. Ìyá tó wá ń gbójú síta láti jọ́ yìí, ẹ wá ń condemn. Mo mọ̀ pé sọ pé títọ́ o. Ẹ jẹ́ ká máa wo nǹkan tá a máa ń ṣe. Ìyá yẹn ń gbójú síta láti jọ́ tí bàbá ti bẹ̀rẹ̀ justice, kò kọ nǹkan kan tó máa ṣẹlẹ̀. Wọ́n bọ́ ṣe náà arrest èèyàn tó mo mọ a lot of people tó sá court now. Ìgbà tán náà arrest èèyàn, abeg get. Ìyá yìí ń lọ, kò kọ̀kọ́ arrest òun. Ìyá kan wá mú ojú, wọ́n múra bí ẹlẹ́yà, wọ́n sọra wọn dẹ̀gbọ́n Wùnmí, wọ́n sọra wọn dàntí Wùnmí. Ẹ wá ń bú ìyá Rich Grace. Ẹni Ẹ jẹ́ kí n máa lọ. Let's appreciate each other. That was why I refused to come out. Ìgbà tó ń ṣe gbogbo wàhálà yẹn, because tí n bá bọ́ta, nǹkan tí máa sọ ò ní dáa. But I just have to address it. Ẹ jẹ́ ká, let's give kudos to who deserve the kudos. Àbí kò yẹ yín? Ẹ jẹ́ ká fáwọn èèyàn ní kudos yẹn. Ṣé ń gbọ́ mi? Ìyá tó ń gbójú síta láti one year, ẹ wá ń bu. Ẹ̀yin kẹ́ lọ níjọ̀kan, ẹ bojú ni, bójúbójú lẹ ṣe. What's that for? Ẹ tó bá ti lè jà, tí ò bá ti lè fi gbogbo ayé ẹ jà. Ẹ jẹ́ ká máa lọ. I don't want to talk. I will see you all. I love you all. God bless you. You know me, I will say, I will talk. Yeah, I'm not. I just want to let people know. Because ká máa drag ara wa, it doesn't worth it. It doesn't worth it. It doesn't worth it. Let's contribute our little quota. Kò ń ṣèyàn la ṣe fún. Kò ń ṣe bàbá la ṣe fún. A ṣe fúnra wa, a ṣe fọ́jọ́ ọ̀la wa ni. Àbí kò yé yín? So anybody bá feel pé, oh, I'm doing them a favor by coming out, by talking, ó ti ṣí èrè. You are not doing it for anybody. You are doing it for yourself. Ọjọ́ ọ̀la ẹ, ara ẹ, àwọn nǹkan tó ń ṣe fún nìyẹn. Am I communicating? Gbogbo wa ò gbọ́n tán o, a gbọ́n tán o, but Ọlọ́run á lead wa. Ṣó ti yé yín? I appreciate everybody. God bless you. Mi ò lólódì lẹ́nì kankan o. Mo sọ̀rọ̀ báyìí sí yóò sọ pé mo léèyàn kankan as enemy o. The only thing I know is I don't call people. I don't. And if you want to talk to me, tí bá ti wò pé léyìí, ṣé ń gbọ́? Because nǹkan tó bá mú wa tá bá lè rí justice gbà, ẹ lọ kọ date èní sílẹ̀. Nigerian government, they will look before they leap. Wọ́n á rò kan tó ṣe ń jọ mí pé, ah, àwọn eléyìí dàgbà síbẹ̀ ni, ẹ má dán wò mọ́. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ bí òṣè tó ṣe é dópin. So please don't relent. Àbí kò yín? Don't relent. Ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé, "Please don't let people come for you." Ọ̀ àtọ́dún wo lọ ti ń come for me? Àdẹ́yìn tẹ́ ẹ̀mọ́ mi lẹ máa ń sọ pé, "Don't let anybody come for you." Ṣẹ́ni kankan wá lọ́rọ̀ mi lẹ́nu ni? Àfẹ́yìn tí n bá fẹ́ blank. Oh, èmi ó dàbẹ́ tí ẹ mọ̀ èmi. Ọ̀rọ̀ wo lèèyàn kan fẹ́ sọ́ọ̀sì tó máa dùn mí? Èèyàn kan fẹ́ sọ̀rọ̀ sí tó máa dùn mí. Bí ẹ̀dẹ̀ mẹ́pàrà mi yìí bullet proof ni, kò sí nǹkan t' anybody lè sọ tó fẹ́ dùn mí. Ọ̀rọ̀ justice, ọ̀rọ̀ Mohbad náà ló fa gbogbo ẹ̀. Àbí kò yín? So kí má dá yín dúró. Mo kàn láti bọ́ta ni because many are getting it twisted. That is why Mr. Yomi have to come out. You don't, you have your own platform. Come out and explain to people that this is what you are doing, this is what you are doing. Let people understand. Nobody wants to call you. Many people don't want to call you. Many people don't even have, they don't need a private conversation with you. We are looking up to you now for your public lawyer. Come out and explain to us what the public lawyer is going to do and anything that is, that is going to ṣe nǹkan tí mo sọ yé yín? Yeah. So I will talk to you all. Somebody said, "Did you call him?" We don't call each other. Point of correction. You can ask him. I have never called him. I don't call people. He has never called me. I have never called people. And Mr. Yomi, before I leave this platform, I will just advise you. You know, when you came on my line that day, I told you this. Many of the things you need to keep as secrets, you are putting it out. You are saying a lot. You are saying a lot out. So I don't know me more. I don't understand, sir. I don't want to go there. Is Mr. Yomi, yes, he's not secretive. He pour everything out. And as an investigative blogger, do you need to say everything you want to do? No. Even that day you were talking to me, I was cautioning you. You are not stopping. You are just saying, saying, saying. It's not going to work. Because immediately you talk about it, Olule Nation want to re-strategize. That's why when you see me, I keep a lot of ṣẹ́rí inú mi. Kò ń ṣoúnjẹ ló wà ń bẹ̀ o.
Half ní oúnjẹ. Half. Ah, ọ̀rọ̀ justice ni. Tí n bá pọ̀ síta. Tí n bá pọ̀ síta. Ah. You know, you want to say, I don't know, maybe you want people, you want to convince. No, you don't have to talk to convince people. If you talk from morning till night, Mr. Yomi, ẹni tó bá máa wà convince, àwa convince. Ẹni tó dẹ̀ ní wà convince pẹ̀lú ọ̀rọ̀ yìí kò ní wà convince. You know? You say you have been in this game for years, you know? That's why many people don't believe you. Let me be honest with you now, Mr. Yomi. That's why many people don't believe you. Because they are like, if he really wants to, I'm telling you now, èmi ò ní bá yín sọ̀rọ̀ yìí. If he really wants to investigate, why is he saying all his secrets out? You are trying very hard to convince people, but you don't need to convince people. If you really know what you want to do, keep it inside you. Inú lọ̀rọ̀ ń gbé. You are saying a lot out. You are giving them, okay, look at the, ẹ wo ti video recording tẹ́ sọ yẹn. Ti recording ti camera yẹn. You have told them the secret already. Ṣé Wùnmí ò lè padà lọ bá wọn ni? Ṣáwọn olórí burúkú tó wà ní estate yẹn, wọn ò ní re-strategize ni? You are leaking, you are putting your weapons out. You know, I cautioned you that day, but you were just talking, talking, talking. But it's okay. It's okay. I will not talk too much. Yeah? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. No, me, I'm not dragging Mr. Yomi o. I'm not dragging him. I just came to explain anything, something. I'm not dragging anybody. He needs to keep his vital information. That is just it. I'm not dragging him o. I'm not dragging him, honestly. I'm not dragging him. Ṣé ti gbọ́? You know I will support anybody. I will support anybody. Anybody tí n bá rí pé ń bọ̀, ń bọ̀. Anybody tí n bá rí pé yes, it is true justice ló ń wá, I will support now. You should know me. I won't drag anybody care. I just have to come out because it should be exactly. He's trying to please people, but he's not secretive. So àìmá wà secretive and they will drag him. So he needs to just on inú àgbà lọ̀rọ̀ ń gbé. Àbí kò yé yín? Yeah. Exactly. Advice is not dragging. I'm dragging him. I'm not dragging him. I'm advising him. Yeah. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah. So, I will see you all. God bless you. Yeah. Màá bá yín sọ̀rọ̀, ṣé gbọ́. Okay. I love you all. Bye-bye. God bless you. You are just lucky that I'm not coming back to read comments on TikTok. Ẹ̀yin tí máa block. Ẹ̀yin lẹ máa pọ̀ jù. Yeah. I love you all. God bless you. So let's give the public lawyer, ẹ jẹ́ ká fún wọn chance ká wo nǹkan tó fẹ́ ṣe. We wish them all the best, but the public lawyer is not working with Baba's lawyer. Let's get that straight. The public lawyer is not working with Baba's lawyer. Ṣé nǹkan tí mo sọ yé yín? So let's give them a chance and let's see what they will do. Nǹkan tí Wahab ò ṣe dáadáa yẹn. Let's see what, let's bí àwọn máa ṣe dáadáa. Ṣé ti yé yín? Yeah. I wish you all all the best. If I have anything to come and tell you all, yeah, no, me, I'm not supporting the public thing or anything public. I'm not supporting it, but I'm not discouraging people. If they want to support, they support. I am not supporting it. I am supporting Wahab. Títí tá máa fi parí ẹ̀. Yeah, I'm supporting that Wahab. Tí mo gbogbo ayé tí mo. Ẹnìkan tẹ́mi mọ̀ nìyẹn. So any other public lawyer, I wish everybody all the best. Let's see. Wọ́n sọ pé Wahab ò ṣiṣẹ́ dáadáa. Okay, ẹ jẹ́ ká wo ibi tí Wahab ṣe dé yẹn. Ká wo nǹkan tí public lawyer fẹ́ ṣe. Ṣé ti gbọ́? Thank you so much. God bless you. I love you all. Mwah. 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 Ṣé ń gbọ́ lórí burúkú? Mi ní ká nǹkan tó sọ síta. Mo mọ̀ pé ẹ̀yin olùlẹ̀ ní ṣọlẹ̀ pọ̀ ń bí. Now, let me tell you the reason for their public lawyer. You don't expect Baba's team to be telling you all everything. No way. Ẹ lè expect kí odindi SAN kó máa bọ́ síta, kó máa advice, kó máa sọ nǹkan tó fẹ́ ṣe, Kò possible. Senior advocate of Nigeria la pè é. Just because bọ̀dá Múyìwá ti tú gbogbo yín ká, ìtòrí ẹ̀ ń ṣàbòsí ara yín. Nǹkan tó bá sọnù group, ẹ máa lọ sọ́ńtà, ẹ máa lọ fi rọ́kun. Ẹ wá fi pé ẹ fẹ́ lọ gbé public lawyer. I'm telling you that that is the reason for their public lawyer. Wọn ò ní wọn ò gba public lawyer. Ṣèbí òun lè sọ pé nìkan ọ̀rẹ́ Yomi nìyẹn. Mr. Yomi should be careful with that guy. Ó lè parọ́ ọ̀la sílẹ̀. Àní gbogbo ni wá cast tá a bá ṣe justice tán. Mr. Yomi, ẹni tó sọ pé ẹ̀yin àti ẹ̀ five and six yẹn, ó lè parọ́ ọ̀la sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú ẹ̀yẹn ẹ̀ ní secret. The reason for their public lawyer, òun ni mo sọ fún yín yẹn. Just because Baba's team are not telling them anything and nobody needs to know anything tá a bá fẹ́ gba ìdájọ́ òdodo, because many of àwọn tó wà nínú team yìí, wọ́n ti ń support àṣànà lẹ́nìí. Ta la fẹ́ trust? Just because Baba's team is not leaking any secret out. Ẹjọ́ náà, Gùrẹ́sì gan ṣe gbọ́rọ̀ ń tà mọ́. Gùrẹ́sì gan ò mọ nǹkan kan mọ́. Gùrẹ́sì kò mọ nǹkan kan mọ́. Nǹkan tó ń ṣe gbogbo wọn gangan nìyẹn. Just because Baba's team, and Baba has no team. Baba's team is just Mr. Wahab àti Mr. Odumosu, then the people that are working for them. Àwọn tó wà nínú Baba's team nìyẹn. But just because Baba is, ẹ gbọ́ nǹkan kan mọ́, ẹ wá fi pé ṣé ní public lawyer tẹ́lẹ̀ gbà yẹn, gbogbo ẹjọ́ yín báyìí ìta ló máa wà. Ìtòrí ẹ̀ mo ṣe ń wo Yọ̀mí tó sọ pé òun evidence ṣọ́gá yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, gbogbo evidence tó wà lọ́wọ́ yẹn, ó ti mu watery, ó ti domi sí ìyẹn. Tó bá dé evidence o, ó ti gbé fún gbogbo ayé. I am telling you from my friend example, oríṣiríṣi evidence oríṣiríṣi. So you have to be careful, Yomi. If you really want to find justice, drop everybody, work on your own, don't talk to anybody, because if tó bá dúró tiẹ̀, tó bá lanu sọ̀rọ̀ fún wọn, wo gbogbo ọ̀rọ̀ ìta ló wà. Èyí ò ń sọjọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ máa lọ. Àfìgbà tẹ́ rí pé mo fà á já ẹni yẹn, máa sọ àwọn irọ́ tó pa tó pa báyìí. Tí n bá ní kí n bẹ̀rẹ̀, ẹ wo, ẹ jẹ́ ká máa wò. I don't want to talk. I don't want to talk. No, not Latis now. Mr. Lati is my very good brother. Lati is doing a good job and he will always be my brother. It's not Lati. Ẹni tó sọ pé Lati is a, kí lẹ́yìn pé bọ̀dá Lati máa ń host ni. Ẹni tó sọ pé ó jẹ́ best friend bọ̀dá Yomi yẹn. Wo nǹkan tó ṣe gba public lawyer ni ọ̀rẹ́ jẹ́ ń sọ fún yín, ìtorí wọn ò rí nǹkan kan gbọ́ mọ́, because kò dẹ́ ṣe pé wọn ò gbọ́ nǹkan kan. Bàbá mú, bàbá kó wọn sí group with the hope pé wọ́n wà unity, but gbogbo nǹkan tó ń sọ, àwọn ọ̀tá bàbá lè máa lọ bá ṣe. Gbogbo ọ̀rọ̀ ń bọ́ síta. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, àwọn àṣànà wọ́n ti lọ a step further, wọ́n dẹ̀ tú gbogbo wọn ká. Ẹjọ́ kí ni ká tún wá sọ? Just because nobody is hearing, èmi kò gbọ́ nǹkan kan and I don't ask. Ẹni tó bá mọ̀ mí á sọ fún yín. Mi kì í pèèyàn kí máa ní kí ló sọ, kí ló fẹ́ ṣe. I don't, because ọ̀rọ̀ tó bá ní kó fi ṣe secret, tẹ́ bá sọ fún mi, tó bá bọ́ síta, ẹ ní Bukky lẹ sọ fún, Bukky ló gbé síta. Torí ẹ lè rí mi kí n máa gbé pèèyàn kí n máa ní kí ló sọ. Mi ìwà interested. Ẹ jẹ́ kí mi ṣàmọ́rọ́ máa ṣe ìta bá rí lórí internet, ká máa analyse ẹ̀. Nǹkan tèmi wà fún nìyẹn. Àbí kò yẹ? Tabajẹ̀ rẹ̀ tó fẹ́ jábọ́ sí kòtò, àbẹ́ tó fẹ́ lù ní jìbìtì, ká sáré bàtà pé ó lè ní wọn, ẹ má tẹ̀lé wọn o, àbọ̀ onírọ́ ni wọn o. Àbí kò yẹ? Ẹ ṣàbẹ̀ mi sọ fún Mr. Yomi, mi ní kó má gba public lawyer o, ṣùgbọ́n gbogbo àwọn tó fẹ́ bá ṣiṣẹ́ yẹn, kó lé wọn dànù, or else gbogbo public secret public lawyer wo, wọ́n máa fi nùdí báyìí lórí íńtánẹ́ẹ̀tì náà, wọ́n máa fi yín rẹ́rìn-ín. Ṣé ń gbọ́? I love you all. God bless you. Màá rí yín. Àwọn àfàjà tí wá ti fún ẹ̀jẹ̀ wa lọ. Ó ti rẹ̀ rí ẹ̀yìn dùn, ẹ̀jẹ̀ ń lọ jàmàlà tó fi apọn àṣepọ̀. Ẹ mọ̀ pé mi máa sọ bó ṣe rí. Ó dàbọ̀. I love you. Bọ́ ẹ lọ kọ date mi sílẹ̀ o. Kí Wùnmí má wá, kí Wùnmí, kí Yọ̀mí má wá cry profusely pé àwọn olórí burúkú wo ni mo kó jọ yìí. I love you all. Bye bye. Bye. Bye, TikTok. I love you. I love you. Irrespective. I love you. Bye.